Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins.
Daddy, do you want to have a cup of tea? Do you want to have a cup of tea? I'm not dirty. I'm just chocolate. I mean, chocolate. You want to lick me? I'm not dirty now. Daddy, I will make tea for you.
Oh my God! What is this?
It's a tea.
Desiree?
Yes. I made a cup of tea. And you want to eat, drink me.
Oh, what is this? What is going on in this house? The kids in this house are not even up to a dozen, and you cannot even take care of them.
You are right, my brother. They are just half a dozen, and this lazy Yahoo woman cannot even take care of them.
Madam, mind the way you talk to me. I'm not lazy. If I was lazy, will you eat in this house?
I see you are not lazy, but you are always on laptop. You are always pressing your laptop.
Money. This is money. It's not just laptop. This is money.
It's okay, it's okay, it's okay. If both of you are not able to resolve this issue in this house, I will make sure I get my kids a cook in this house.
Better.
Hello, sir.
Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way.
Ta ni?
Ẹ káàsán o.
Ẹ káàsán o. Ta lẹ béèrè, ta ni?
Látúndùn ni o.
Látúndùn.
Ó kọ̀ wá wá nù.
Àwọn ọmọ tálíkà kò sóko tí wọ́n dára sí. Wọ́n bá rí ẹni tí ọ̀fà ní ọmọ pera rẹ̀ pretty lórí Instagram. Irú wọn ni etí ìfà ọmọ ẹwà tómi lọ́lá ẹwà rí mi sá.
Ẹ káàsán o.
Ẹ lẹ́ o, tálẹ̀ béèrè.
Látọ̀dọ̀ gàjẹ́tì mi.
Mo ẹ lọ́mọ ẹ tí mò ń bolẹ̀ dé bolẹ̀ gbà lọ bolẹ̀ padé bolẹ̀ tí fẹ́ dúró bolẹ̀ fẹ́ dúró sí gangan.
Látọ̀dọ̀ gàjẹ́tì ni o. Èmi ni kúkú tí mo wá fẹ́ mọ́ dáná nù ilé. Wọ́n ti pọ̀gá pé mò ń bọ̀ ọ̀gá mọ̀.
Àbá tó fi sẹ́nu kú ń bọ̀ àbẹ́ rí ẹnu kúkú pẹ̀lẹ́. Working experience wo ló ti ní? Àwọn bó ló ti ṣiṣẹ́ rí? So ti dáná bí òde olókùú rí? Sọ dáná oúnjẹ ọlọ́mọ rí? Torí oúnjẹ ọlọ́mọ papọ̀ mọ́jẹ olókùú.
Irú ìbéèrè àpòdà wulẹ̀ ń bí mi lẹ́sìn. Ṣé ẹ̀yin mo fẹ́ mọ dáná fún ni àbí irú ìbéèrè wèrè wo lélẹ̀? Inú ilé mo fẹ́ mọ dáná, ẹni géètì kan mo fẹ́ mọ dáná, àbí irú ìbéèrè? Ẹ dákun, ẹ̀wẹ̀ mọ́rò mi lẹ́jọ́, ó ti rẹ̀ mí. Ẹ sáré rú lórí mi. Ah!
Mo dáná ẹ bó ṣe ẹnu òun kún bí awọ ẹtẹ ẹ̀fọ́ èmi náà bá wí. Sọ wọ ọmọ bó ṣe wò mí mo kàn kúrú ni mo lọ́jọ́ lórí o, ilẹ̀ lọ́jà gbé mọ́ mi o. Àwọn oṣù ibi ayọ́ mi lè dùn ọmọ ò ní respect fún elderly people. Elder ni mí, I'm elder to the core. Ah, kí ni mò ń pọ́n lé ní o, bí n bá wá pọ́n lé sọtọ́ bá pọ́n ra rẹ léwé, èmi gọ́dọ̀ tí rẹ máa yẹ̀yẹ́ rẹ.
Ẹ káàbọ̀, ṣé ẹ ti délé? Ẹ dákun, ó sì rẹ̀ mí, gbogbo béèrè àpọ̀dà tẹ̀ ń bí mi kò yé mi. Ẹ jẹ́ mọ lọ́nu lé sẹ́yìn pé mo gbẹ́rù sórí ni.
Mo dára. Sórí gbogbo ẹni tẹ́ bá ti wá gbòòrò wa lajú báyìí, ẹ ìṣòro dá mọ̀ gbogbo ẹgbẹ́ rẹ báàgì kan báyìí tó yẹ pé wọ́n tún gba dẹ́fà fún tí wọ́n mọ̀ dẹ́fà báyìí tó yẹ pé tí wọ́n bá ń dẹ́fà license kò lè wá ìní ẹ máa ń gbé ìwọ náà wo tó lọ gbé ọ lọ gbé sakasaka láìsí pé ó ń bọ̀ láti pe tùmọ̀dù. Sórí pé ó ti níṣòro kí ni ṣe ọ? Ìṣẹ́jú mẹ́rin ló lè fi ṣe odidi erin tí yóò fi jiná tó sì ní fi kán sí.
Ẹ mọ̀ bí mi ń béèrè wèrè, ó ti rẹ̀ mí. Ó dá mi lójú pé ẹ lè nírù mi lé. Ẹ ní ni pé mo gbẹ́rù lè rí bẹ́ẹ̀ tó sì ti rẹ̀ mí tí mò ń bọ̀ látàtàrọ̀ tó yẹ jẹ́ ń wọlé láyà tàlàáfíà kí n lọ wẹ̀ kí n lọ nara. Ẹ ní mo bí mi béèrè olórí ibú tẹ̀ ń bí mi. Ẹ dákun, ọ̀nà dà mò ń lọ.
Ọ̀dà ìṣèyàn sẹ́ranko wèrè kọsẹ̀ ń sẹ́jẹ̀ ẹ lórí méjì tí ó ṣe pín mẹ́ta bàbá mu tí yọ ọmọ ń díjà lẹ̀ níbi ìnáwó ilé àná. Èmi ọmọ pọ́ ọmọ sán ni ọ bó ṣe yọ tí mo ti tójú ẹ yọ ṣóńṣó ara ti fún mi mo tó àbájọ ọmọ bẹ̀rẹ̀ ó sì jọmọ ọjà àbá ìkan lọ́jẹ̀nu méjèèjì máa wá gbọ́ o torí ọmọ búlàfin ni bàbá bú sórí ibi tó wà ẹ́ seniority wà mẹ́ o. Bó ṣe ń wò mí, àmì senior officer kò sára tí ń lè dá. Ǹjẹ́ ọdún bá bí mi mo lè sílẹ̀kùnlẹ̀ tí wọ́n jẹ ọgbẹ́ bí ẹ sì béèrè 10,000 yìí nìkan gan ọmọ san yìí nìkan ọgọ́ gbọ́dọ̀ fún wọn. Àbúkọ òun ni ọ ní sọ́ọ̀mọ̀ mi ni ọjọ́ náà béèrè mi kò síbi tí ì ti ṣe wèrè rí.
Ẹ kú rìn, èmi náà rí pé ẹ ti jájá torí tẹ́ ẹ bá jájá ẹ ní mọ́ gbó bí ajá báńkì.
Èmi mò ń gbó bí ajá báńkì.
Ọ̀nà ẹ dákun, ẹjú mi ọ̀nà fún mi gbogbo.
Mi mò ń gbó awúta
Ní pàgánú yẹn nìkan pàgánú lé ní ìsín o.
Kò sí wàhálà, orí mi ò ní irú rẹ̀ lé àbí èmi kò lè ní irú rẹ̀ lé tóbi ẹ̀ ní irú rẹ̀ lè wọ́n tó kún gbogbo ẹ̀ Lagos kọ́ lòlù sọ́dà bíi mọ́rúwá tí ò ní lẹ́kùn always enter ní à ń lọ lọ sára. Mọ̀dà òpó náà mọ̀ sí polówó ọjà àbẹ́ òbí the same state and capital abiyawo mọ̀ ìyá lọ́kọjà Ìkẹjà. Yóò sí. Ìdí sì ní bí ìdérí abọ́. Ọ̀pá ló mú obìnrin wèrè yọ sọ́tún.
Martins Palava, eh. Martins Palava, house of trouble, full of drama, double, double, so so palava. Every day, e be na all the way.
Oh, nobody's home again. Where did everybody go to?
I told Big Mommy the noise to go out.
She went to party.
How did you know? All I shall go to fire.
I heard her speaking with someone on the phone that she's not going to be around, so I'm not a liar.
I don't like the woman. She's not a good person.
I'm not there. You guys have started.
Please, where do witches go?
Oh, fire. Why did you ask?
I'm not happy. Oh.
Are you a witch?
God forbid. Mommy is the witch, because Big Mommy used to call her a witch.
Ah!
My mom is not a witch. Oh. I will tell mommy.
Anybody that reports will to fire.
Okay, I will not tell mommy again because I don't want to go to hell.
Everybody, let's go out of our school uniform and look for something to eat.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be egbado, na all the way.
Gbogbo èdè sọ̀rọ̀ ẹ bá dúró sẹpẹ́ òyìnbó lẹ́fẹ̀ẹ́ sọ lórí àwa ò kọ́ báwùsà lẹ́fẹ̀ẹ́ wèrè ni ọ́ ni ọ̀ ń gbá géètì náà kọ̀ wọ́ bíìtì ṣé kò yẹ kó dá ronú ọ̀fù ló ń gbà náà jára mọ́. Psychology ní ká máa lò before you talk làwa ti stand by ó wá sí mi nation sense Tí wá ní o Alábíà. Ìwọ ni ìjẹ́ ọmọ ìwé ọ̀kan gbọ́n. Èyí tí èèyàn lè mọ̀ pé ọ lọ school, illiterate like a nonsense. Òpònú á gbá géèjì gbàgbàgbà bí ọmọ tálíkà.
Ara mi, kí ló ṣẹlẹ̀?
Kí ni ẹ ṣe?
Mo ti wà lẹ́nu géètì látàárọ̀. Ẹ lè wá sílẹ̀kùn fún mi. Ṣé ẹníṣẹ́ mi tẹ gbà nínú ilé yàtọ̀ sí kẹ́ ẹ ṣí géètì kẹ́ ẹ ti géètì ni?
Òpònú ni ọ. Òpònú ni ọ, bó ṣe ẹnu oúnjẹ bí èròjà bàbá. Èmi gbàjà yà ní ṣáàjì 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 ṣáàjì. Nígbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mò ń wò pé ewúro lọ̀rọ̀ rẹ o, adùn ní gbẹ̀yìn ewúro. Nígbà wá parí ẹ̀ bí awùsá lọ parí ẹ̀ sí, ó mú mi báyìí ó korò ni, òpònú olórí bí agolo búrẹ́dì. Èmi ni sísẹ́ mi, ṣé wọ́n lọ gbà mí síṣẹ́ ni? Èyí sì bọ́ wí. Mo ìpè wá ti di ọ̀sán lè tẹ́yìn náà lọ gba bàtà lẹ́sẹ̀ wàrísì. Tẹ́ẹ̀ fi ń sakọ́kẹ́ àdúgbò, wọ́n pọ̀ mọ́ olówó tán. Òpònú, ayẹyẹ mi á ní ẹyẹ. Wo, o ti wá kó bára rẹ fún tó sọ. Fún tó sọ o, o ti kó bára rẹ. Yín jẹ́ kó mọ̀ pé èyí kéré lórí nǹkan rẹ̀. Yín jẹ́ kó mọ̀ pé èmi ni chief security nínú ilé. Prophet Masa Adeleke Gabriel, èmi rèé. Sọ wá rí tí ṣe fún ọ. Yín wá change constitution mi látọ̀la lọ. Látago 4 ọ̀la, ẹni tí ó bá wọ ẹnu géètì yóò máa san 10 naira. Tí ó bá jáde yóò san 20 naira. Tí ó bá ti san, ìta lọ́mọ dúró sí. Òpópónú ni ọ́.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ṣẹ̀kẹ̀ bẹ́yìn náà ṣe lágbára kẹ́ mọ ṣí géètì kẹ́ mọ ti géètì nínú ilé. Lèmi náà ṣe láṣẹ sí ọ̀dọ̀ ajá. Màá lọ ṣí ajálẹ̀ fún yín báyìí nísìnyí.
Wá wá. Ọmọ àwàdà, ọmọ àwàdà. Òmèrè. Ẹ̀wọ̀n tòótọ́ ni, òótọ́ ni. Sì ṣe òmú bí o búlọ́ọ̀kù. Tòótọ́ ni. Òpònú ni ọ̀hún mọ̀ ń bọ̀ sí i. Bàgbàlagbà bá ń bọ́ méke sí, ọmọ èké mọ̀ sáré lagídí lọ bí ajá. Sórí wa àtajá Ọlọ́run ní dárin yín rú. Èmi náà mọ̀ pé mọ̀lẹ́bí rẹ ni. Àmọ́ kàn wá pọn dandan kọ́ ọmọ fi dẹ́rù bàrà àdúgbò.
Èmi ṣe lágbára ń bí náà lèmi náà lágbára sájà. Ẹ̀yin lọ mú wa ní ṣebí kí nǹkan túlẹ̀. Kẹjọ wà ń bí kémi náà wà ń bí ni.
Mọ́ túlẹ̀. Àní mọ̀ bọ́ sí i ni. Sórí gbogbo ohun tí mo sọ látẹ̀kan kò kò jẹ́. Ẹ̀rọ arére ni. Wo, mo fẹ́ sọ fún ọ o, ó ti kọ́ ọmọ ní girlfriend o. Gbogbo àwọn ọmọ olówó irú rẹ̀ báyìí, wọ́n ti máa ní girlfriend. Ebi mi ní mọ̀ sí géètì, èmi ní mọ̀ sí géètì, èmi ní mọ̀ sí, èyí sì bọ̀ra múláàsì fún ọ. Tó bá yẹ pé tó wó ti múláàsì ni, sọ́ọ̀ mi ti yọ.
Ẹ tètè mọ́ bá ń ṣí géètì ní àjẹ́ bẹ́ẹ̀. Màá lọ túlẹ̀ fún yín ní.
Tó o bá ti dójú orin, ìní tí mo bọ̀ sí géètì lẹ̀. Ọ̀gá yẹn. Ah, Tunẹ́rì, Tunẹ́rì, Tunẹ́rì. Èmi náà ti rí ọ, orí ẹ̀ bí parí àké. Tunẹ́. Òpònú, àmọ́ tọ́dún àtajà pọ̀. Láìsí pé ajá sọ múlẹ̀ ọgbà, wọ́n close bàjẹ́. Àṣàjẹ, ẹ dákun, ẹ ṣé olúwa náà tẹ́kìrì kan. Èmi tó pé tí ẹ bá gé mi, n ò kún pólíbáàgì. Ajá wọn jẹlúwẹ̀ yóò tún máa wọ oúnjẹ mi kiri. Kò lè yó.
Martins palava, house of trouble, full of drama, double double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Martins
Hello, sir. Hello, hello.
Gbé fún.
Hello, sir, can you hear me? Yeah, I'm trying to get these calls together so that I can Hello, sir.
Kẹ̀ṣẹ́ bọ̀ nínú. Oya, kẹ̀ṣẹ́ bọ̀ nínú. Tí bọ̀, oya gbé, gbé ṣubú. Ẹ, ẹ, oyi, má jẹ́ kó gbẹ, gbẹ, ẹ, má jẹ́ kó gbẹ.
Yes, sir.
Látọ̀ fún, látọ̀ fún.
Hello? Hello, sir.
Yes! Ya, ọmọ kan ni ẹ. Ah, orí ẹ pé, orí ẹ pé, orí.
I'll call you back just now.
Yes, yes. Ah, orí ẹ pé, èmi ló jọ. Ah, fún lẹ́ṣẹ̀.
But you see, I'm on a call.
Ṣojú sọnà fún ẹni.
Please, speak the language I will understand. You lazy woman. All you know is to eat.
At least they can see the work of food in me. What about you that your body doesn't appreciate?
Madam, watch your mouth. Don't just talk to me anyhow. Mannerless adult.
You said what?
You heard me.
You called me mannerless? Hey, ará àdúgbò ẹ wá gbọ́.
What do you want to do?
I'm going to deal with you, this woman.
Deal with me how?
I'm going to deal with you in my brother's In my brother's house.
In which house? In my husband's house. See, you are saying your brother's house.
Yes.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe olúwa mi dé. Ah! N ò rírú ẹ̀ rí. Láìsí ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Màmá o.
I will slap you. See, this body, I will disgrace you. I will slap you. Try me, dare me. Dare me. Try it. Slap me.
If I handle you, your husband will not like
you.
Ẹ má bọ̀ sà.
Me, me, in my own house. You who? What? Slap me.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ọlọ, ọlọ.
Mama, this is my house. This is my house. This is my house. You are saying brother, me, I'm saying husband. I will just slap you. I will disgrace you. I will slap you. Try me, dare me. Dare me. Try it. Slap me. Handle me. Me, me, in my own house. You who? What? Slap me.
Sàn.
Báwo ni Rahim?
This is my house. This is This is my house.
Mo wà pàdé ẹ̀.
You are saying
Ọ̀gá, Ọlọ́run ló ní ẹ dé o. Látàárọ̀ nulẹ̀, àfi bíi wọ́, àfi bíi wọ́, àwọn madam méjèèjì ni o. Nígbà wọ́n bẹ̀rẹ̀ fíìmù, àmọ́ kìí ṣe comedy fíìmù wọ́n yà o, crime ni, crime ni. Ọ̀gá, gbogbo òkò nsc tẹ̀ máa mú jọ Sunday, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́ ni, tí ń fọ́ mọ́ra wọn lórí, ọmọ gbọ́ pàá. Èmi ò wá mọ ibi tí wọ́n ṣe ṣe òkígò.
Dákẹ́, kó jẹ́ ti pọ̀ jù.
Mo ní nǹkan statement ni kí n mọ rìhásì rẹ̀ lẹ́tọ̀ọ́ ìgbà tí gbàdé police station. Ọ̀gá, ẹ mọ̀ wọ àárín wọn o, tàbí kẹ́ ẹ wọ bottle proof.
You are too small. Mama, this is my house. This is my house.
Tí ẹ bá fẹ́ wọlé, ẹ ka Psalm 23. Ó ní tí mo rí ni.
See this body dey here.
Àìsà, Ṣé kí n tẹ̀lé yín sà?
I will slap you. Dare me.
If I handle you, eh?
Slap me.
If I handle you,
Ibẹ̀ yẹn gangan ni wọ́ọ̀ kọjú sí o. Ibẹ̀ gangan ni ogun kọjú sí. Ibẹ̀ yẹn gangan ni ogun kọjú sí. Torí fíríjì tí wọ́n torí ibẹ̀ yẹn gangan.
This is my house. This is my house. You are saying brother, me I'm saying husband. I will just slap. I will slap you.
See this body
I will disgrace you. I will slap you.
You know you are You are just too small for me to handle.
Try me, dare me.
If I handle you, eh?
Slap me.
If I handle you,
Slap me. Don't let me disgrace you.
What do you want to do?
You know, you have not you have not received a Zimbabwean slap.
What do you want to do?
I will slap you.
See this body dey
I will disgrace you. I will slap you.
You know you are You are just too small for me to handle.
Try me, dare me.
If I handle you, eh?
Slap me.
If I handle you, will not like Look at you.
Slap me. Handle me. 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 In my own house.
You are too small for me.
You who? What? Slap me.
You are too small.
Mama, this is my house. This is my house.
Do you know what bond us together?
I said don't cross this This is my house.
We are born with blood. and water.
And if I will chase you.
you are a stranger, You can't chase me.
I will chase you.
You dare not.
My You are saying brother, me I'm saying husband.
You can't chase me. Me.
I will
Martins, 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 Martins Palava, yeah. With me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah.